ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله ولي الصالحين، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أجمعين. أتقفون سبحانه وتعالى ọba olórí ọ̀fẹ́ lé gbogbo ohun tí ó dá, ọba aṣọ, ọba kéré, ọba táyé fi ikú ròyìn, ọba olórí ọ̀fẹ́ lérí gbogbo ohun tí ó dá. Aṣọpẹ́ fún Ọlọ́run ọba ọba dẹ́dà lórí àwọn oore tó ṣe lé wa lérí, èyí tó hàn lórí Ọlọ́run, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀, èyí tó pamọ́ lórí Ọlọ́run, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀, èyí tó tóbi lórí Ọlọ́run, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀, èyí tó kéré lórí Ọlọ́run, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Bí ta ṣe wá kéré mọ́ la ṣe ṣọpẹ́ fún Ọlọ́run. Bí tí subhanahu bí tó ṣe tóbi tó nú ọ̀dọ̀ rẹ̀, kò sẹ́ni tó mọ̀. Kọlọ́run jọ kó ọlá bí tó ṣe tóbi tó kó gbọ́ ọpẹ́ wá sáyọ̀ ọpẹ́ fún ọ, ọlá ìpín méjì Ọlọ́run, ọlá jẹ́ kan ṣe Ọlọ́run bá dẹ́dà. Báyìí náà ni a wá ṣe ìkẹ́ ìgẹ̀ tó péye fún ẹni tí Ọlọ́run bá gbé yìn dé, kó bá fi lè jẹ́ ìkẹ́ ìgẹ̀ fún gbogbo aráyé. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run bá tó gbára tó nẹ́là tó nábòjẹ́kù, Ọlọ́run bá ń ṣe fún Ànábì sallallahu alayhi wa sallam. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run bá lẹ́yìn àwọn sàhábà rẹ̀, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run bá lẹ́yìn àwọn tábìínà, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba léyìí tí àwa náà Ọlọ́run ọba dẹ́dà. Má ṣà jẹ́ kí ìkẹ́ ìgẹ̀ má ṣà jẹ́ ó lé wa bá, má jẹ́ ó fò wá dá. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọ Ọlọ́run ọba dẹ́dà. Àwa ń tọ́ ọlọ́dọ̀ ẹ̀. Rọmọdọ́nà ó súnmọ́ wa, ó jìnnà sí wa. Ọlọ́run má ṣà kà wá kẹ́ni tí ó gbà, tó bá wá gbà, tá bá wá gbà, má ṣà wá ṣe ní àtẹ́wọ́gbà, má ṣà jẹ́ ó jẹ́ àtẹ́wọ́gbà fẹ́mi àti yín. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọ Ọlọ́run ọba dẹ́dà. Wala la hawla wala quwwata illa billahi al-ali al-azim. Ihun tí a padà fi bá wa sọ̀rọ̀ ní àyájọ́ ọjọ́ tí ò ní, òun náà ni alul a'dhar al-mubiha lil-fitr fi nahari Ramadan. Àwọn tó ṣe kánú pé a yọ̀ǹda fún pẹ̀lú ẹ̀rí tí ń bẹ fún wọn pé kí wọ́n máa jẹun, kí wọ́n wà lẹ́nu tó ṣe kánú pé àwọn ò ní kó ẹnu ró lásìkò tí a bá ń gbàwẹ̀ fáwọn ìdí kan tí ń bẹ pẹ̀lú wọn tí ìṣe ká ní tí ìfẹ́ ẹnu. Islam yìí tí ẹ̀fẹ́ mi àti yín, nítorí pé fashari'atul Islamiyya taysirun fi kulli amrin na'bahu ta'sir. Ẹ̀sìn Ìsìlámù, ẹ̀sìn tó rọrùn jùlọ láyé ni fún gbogbo ẹni tó gbàgbọ́ yẹ. Kódà gan lára ogúnlọ́gọ́rin mùsùlùmí ní ń bẹ nínú Ìsìlámù, wọn gbàgbọ́ Ìsìlámù. Mùsùlùmí mi ń bẹ títí fi ń débi tí ń dé nínú ọdún, kò tí ì mọ̀ pé Ìsìlámù ẹ̀sìn tó fi rọrùn jùlọ ni. Wàláhì. Faka'annahu lam yafham dinahu. Ó dà gẹ́gẹ́ bí pé ẹ̀sìn tí ń ṣe kò gbàgbọ́ ẹ̀sìn tí ń ṣe. Ó sì burú fọ́mọ èdè ènìyàn kó má gbàgbọ́ ẹ̀sìn tí ń ṣe, kí èèyàn mọ̀ wulẹ̀ ṣẹ̀sìn. Èèyàn ṣẹ̀sìn afọ́jú. Billahi al-azim. Ìsìlámù ẹ̀sìn tó fi rọrùn jùlọ ni. Gbogbo ibi tí ilé kókó bá ń bẹ tí Ìsìlámù bá wọ bẹ̀, wàláhì ló sì rọ̀.
ló rọ̀. Islam, gbogbo ibi tí ìnira bá ń bẹ tí Islam bá wọ̀ bẹ̀ ló sì dẹ̀rọ̀. Fal amru idha daqa ittasa. Gbogbo ìgbà tá bá ti rí pé ilé kókó ń bẹ bì kan, á rí pé ìrọ̀rùn ó padà wá bẹ̀. Ìrọ̀rùn tí Islam tí ó kó èmi àti yín ni. Òun náà ni maqsadu shar'i, òun náà ni ìrọ̀ àkọ́kọ́ ti ẹ̀sìn. Ẹ̀sìn máa ń tọpinpin àwọn ta ló kù tó ṣe ká ní pé òfin tí alábọ̀wọ́ lọ́rùn tó ṣe ká ní pé wọn ní lè rí ṣe. Á wá wá hálù fún wọn, á wá ìṣe fún wọn tó ṣe ká ní pé ló bá wọn náà mu. Á wá hálù ìṣe kan ṣe ká ní pé ló bá wọn náà mu, á wá solution fún wọn. Ẹ̀rí. Àwọn kan ń bẹ pẹ̀lú pé àwẹ̀ ọ̀ranyàn ni. Ọlọ́run ní faman shahida minkum shahra falyasum. Gbogbo ẹni tó bá ti wà tó bá ti rí pé oṣù lé o, ọ̀ranyàn kó gbàwẹ̀, máa ń tó wà bẹ́ẹ̀. Ẹ̀rí min siyaqil umum, ìdán áàmù ni tí ò sí tàbí ṣùgbọ́n. Àmọ́ nínú umumu yìí, ibi pé ó generalize gbogbo ẹ̀ pátá, gbogbo èèyàn pátá, àwọn kan ń bẹ tí Islam ṣe kí ni, ó dédé yọkó. Nínú ẹ̀ náà ni pé elmarid fayubahu al-fitru fi Ramadan li ahadi al-a'dhari at-taliya. Àwọn tí a fẹ́ kà fúnra wa, tí a kà fúnra wa yìí, nígbà tí a bá yí èèyàn kan tó ṣe, a bá yí ọ̀kan nú rẹ̀, ẹ̀rí ni tó ṣe ká ní pé ó jẹ́ ohun tó ṣáà tí Islam fi lélẹ̀ fẹ́mi àti pé gbogbo ẹ tí bá ń bẹ pẹ̀lú rẹ̀, ó ṣeé ṣe, ó nẹ́tọ̀ fún, ó sì rọ̀ Ọlọ́run pé kí ni kó ju àwẹ̀ ẹlẹ̀ lákòókò tí kì í náà ń bẹ. Nítorí pé nígbà tí a bá gbàwẹ̀ bùṣe, tọ́lọ́run bá ní kí ara ti tù, ló padà wá san àwẹ̀ padà. Inú wọn náà ni pé alladhi bihi marad, el-marid, ẹni tí àárẹ̀ ń bẹ pọ̀ láàrẹ̀, táàrẹ̀ ń bẹ pẹ̀lú rẹ̀, tá ń pè ní aláàárẹ̀. El-marad wal-kibar, el-marad wal-kibar min hadhihi al-a'dhar. Nínú àwọn ìṣe yìí tí bá ń bẹ pẹ̀lú yàn, tí yàn lè fi fi àwẹ̀ lẹ̀, tí yàn ó túnu, táwọn yìí ṣọ̀ràn yàn lọ́hùn rẹ̀, òun náà ni el-maradu wal-kibaru, àárẹ̀ ara àti ògbó ara, kí ara rẹ̀ máa bá ní àbí ògbó ara. Fayajuzu lil-marid alladhi yurja bar'uhu al-fitr. Ó pọ́síbù, ó nẹ́tọ̀ fún aláàrẹ̀ tó ṣe kánú pé ìran kan pé àárẹ̀ tí ń ṣe mí ló padà wá fi mí lẹ̀, àmọ́ àsìkò tí à ń gbàwẹ̀ lọ́wọ́ ń rí ìnira, àárẹ̀ wọlé tọ̀, àárẹ̀ ihun tí ń sọ fún yàn kó tó wà ní. Àwa ń bẹ Ọlọ́run ọba dẹ́dà, gbogbo ẹni tó ṣe ká ní pé àyè ara dè mọ́lẹ̀, Ọlọ́run bá tó wọn lẹ̀, ọlá ìpè méjì Ọlọ́run lájẹ́ kẹ́sọ́ Ọlọ́run bá dẹ́dà. Idhan yajuzu al-marid alladhi yurja bar'uhu al-fitr. Ó nẹ́tọ̀ kó má di ẹnu ẹ̀, kó má gbàwẹ̀. Ta ni aláàárẹ̀ tó ṣe ká ní pé ìran kan pé àárẹ̀ tí ń ṣe òun ló padà wá fi òun lẹ̀. Fa idha bariya wajaba alayhi qada'u al-ayyam allati aftaraha. Tó bá ti wá gbádùn, ọ̀ranyàn ni, tòlàsíyà ni, kì í ṣe pé òun fẹ́. Gbogbo èyí tó bọ́ fún lákòókò àwẹ̀ tí ó gbà, ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ gbà. Àfi dídá àsìkò yìí àfi ń tọrọ lọ́dọ̀ ọmọ ìyá tó ṣe ká nípa àwẹ̀ ti bọ́ fún láti ọdún tọ̀hún. Ẹ má jẹ́ á jẹ gbèsè kún gbèsè o. Àwọn Yorùbá ni wọ́n sọ wọ́n ní ọjẹ́ gbèsè kún gbèsè san tàná. Ẹ má jẹ́ á jẹ gbèsè kún gbèsè. Ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ á tètè san èyí tí ó wà lọ́rùn wọn nínú àwọn àwẹ̀ ìṣí. Ìdánilógbogbo ẹni tó ṣe ká ní pé àárẹ̀ bá ń bá àárẹ̀ wọlé tọ̀ lásìkò tí à ń gbàwẹ̀, tó bá gbé àwẹ̀ kalẹ̀, Ìsìlámù ò fọ́ sí, Ìsìlámù ò ní kó gbàwẹ̀. Tó bá gbé kalẹ̀ ló ṣe kí ni, yaqdi, Ló padà ṣe kí ló padà san àwọn àwẹ̀ yìí lódì wọn àwọn ọjọ́ tó ṣe ká ní pé ó fi fi àwẹ̀ yẹn lẹ̀. Li qawlihi ta'ala, èyí báyìí pẹ̀lú ìtọ́ka ń gbólóhùn Ọlọ́run tí ń sọ fún wa pé ayyama ma'dudat, ayyama ma'dudat, àwọn ọjọ́ tí a fi ń gbàwẹ̀ àwọn ọjọ́ tó níwọ̀n ká ni, kì í ṣe gbogbo ọdún, oṣù kan náà ni. Tó bá wá já sí pé èèyàn wá rí gbà nínú rẹ̀, faman kana minkum maridan, ẹ̀ tí bá ń bẹ nínú àárẹ̀ ẹnu yín lákòókò náà nínú àwọn àyájọ́ ọjọ́ tó ṣe ká ní pé àyájọ́ ọjọ́ yìí tó nóhùn ká tá ṣe tó nóhùn ká, ẹ̀ tí bá ń bẹ nínú àárẹ̀ ẹnu yín, aw ala safarin, àbí orí ìrìn àjò, fa iddatu min ayyamin ukhar, ẹ̀tọ́ ni pé kí ni ọ̀ràn àyàn ni pé kí ni kó tún san láwọn ọjọ́ tí a ti kó inú àwẹ̀ tó wáyé ààrẹ tó wà ní àlàáfíà, tó wáyé ààrẹ tó ò sínú kí ni tó ò sínú àrìn àjò mọ́. Wa qawluhu ta'ala, Ọlọ́run tó ń sọ fún wa àti gbólóhùn Ọlọ́run tí ń sọ fún wa, ẹ̀rí àkọ́kọ́ nìyẹn. Inú ẹ̀rí èkejì, gbólóhùn Ọlọ́run tí ń sọ fún wa pé kí ni faman shahida minkum shahra falyasumhu, gbogbo ẹni tó bá ti rí pé tó bá ti já sí pé ìlétẹ́ṣù tó bá ti lé tó ti rí, àbí wọ́n fún un ní ìró, wọ́n rí ìlétẹ́ṣù, afẹ́ ṣe kí ni afẹ́ gbàwẹ̀ wo, falyasumhu, ọ̀ràn yẹn ni kó gbàwẹ̀ wo. Wa man kana maridan, gbogbo ẹni tó bá ṣe ká ní pé ń bẹ inú àyè ara lásìkò tó ṣe ká ní pé à ń gbàwẹ̀, aw ala safarin, àbí ó wà nínú ìrìn àjò, fa iddatu min ayyamin ukhar, kó gbìyànjú kó tó san láwọn ọjọ́ àwọn àyájọ́ tó ṣe àwọn àyájọ́ ọjọ́ tó wáyé lẹ́yìn Ramadana. Inú àwọn àyájọ́ ọjọ́ náà lábẹ́ yìí o. Àsìkò tí ó kù nísìn fáwọn ọmọ ìyá tí ń gbọ́ mi, gbogbo gbèsè tó wà lọ́rùn wa, ẹ jẹ́ á gbìyànjú ká san. والمرض الذي يخرص معه في الفطر هو المرض الذي يشق على المريض الصيام بسببه. Ká wá gbọ́yé, a gbọ́dọ̀ mú òdiwọ̀n irúfẹ́ àmódi tó lè mọ bẹ pẹ̀lú ẹni kó tó fi àwẹ̀ lẹ̀, kó tó náà ò gbàwẹ̀ mọ́ o. Wọ́n ní irúfẹ́ àmódi tó lè mọ bẹ pẹ̀lú ẹni tí ó fi fi àwẹ̀ lẹ̀ tó náà ò gbàwẹ̀, òun náà ni àmódi kan tó ṣe ká ní pé yashuqqu ala al-marid as-siyamu bisababihi, tó bá gbàwẹ̀ pẹ̀lú rẹ̀ yóò mọ nínira, kò ní ní àlàáfíà, ojú ò mọ wà lókè ni, àkókò tí ì tó ni, ara ní mí ṣó ẹ̀rí. Irúfẹ́ àmódi bẹ́ẹ̀ atọ́ ọlọ́dẹ tó ṣe ká ní pé ó gba àwẹ̀, irúfẹ́ alámòdì támòdì bẹ́ẹ̀ ń bẹ pẹ̀lú ẹ̀, kó ṣe kí ni kó fi àwẹ̀ lẹ̀, nítorí pé ihun tí Ọlọ́run bá fẹ́ fún wa, ìdẹ̀ra lọ́lọ́run fẹ́ fún wa, Ọlọ́run ò fẹ́ ìnira pẹ̀lú wa. Amma al-maridu alladhi la yurja bar'uhu, ibẹ̀ nísìn á yí pé alámòdì àkọ́kọ́ la ṣàlàyé yìí, alámòdì tó ṣe ká ní pé ìran kan pé òun ó padà gbádùn, alladhi yurja bar'uhu, àrùn kan pé ló padà gbádùn, àkọ́kọ́ la padà la sọ fún wa yìí. Èyí tí ìran kan pé òun ó padà gbádùn, kó fi àwẹ̀ lẹ̀, táwọn bá ti wá lọ tó bá ti gbádùn kó máa san rẹ̀. Èyí tó ṣe ká nípa alámòdì kan ni àmódi tí ń ṣe kò sí ìran kan pé ó lè gbádùn. Àwọn àmódi ń bẹ bẹ́ẹ̀. Ọlọ́run má ṣàbá ìyàwó fẹ́ àwọn àmódi, gbogbo ẹni tó bá ti dè mọ́lẹ̀, Ọlọ́run bá tó wọn lẹ̀, ọlá ìpín méjì Ọlọ́run, ọlájẹ kan ṣọlọ́run. Al-maradu alladhi la yurja bar'uhu, àmódi tí kò sí ìran kan pé ló padà ní àlàáfíà, awil ajizu anisiyam ajizan mustamirran, àbí ká yí ohun tó kóni lágara láti gbààwẹ̀ Ramadan tó ṣe ká ní pé ìkágara yìí báyìí ó fẹ́ mẹ́bẹ́ pẹ̀lú èèyàn gbére ni. Kalkibar, àpèjúwe ògbó ìkó agara kan ni tó ṣe ká ní pé kò lè gbàwẹ̀, arúgbó kò lè gbàwẹ̀. Òun ni máa ń yà mí lẹ́nu nígbà tí èèyàn bá tún sọ pé àwọn fẹ́ gbàwẹ̀ arúgbó àbí oṣù àwẹ̀ arúgbó. Arúgbó Ọlọ́run gbé àwẹ̀ kò fún arúgbó, àwa tó ń làwẹ̀ bọ arúgbó lọ́rùn. Ìkan kò rí jáwẹ̀ arúgbó, kò sínú súnà bẹ́ẹ̀.
Tó bá ṣe ká ní pé ànábì tí Ọlọ́run, ànábì Muhammad náà lọ́lọ́run rán sẹ́mi àti yín, ànábì Muhammad tí Ọlọ́run bá rán sẹ́mi àti yín, àbí àwa arúgbó lẹ́nu rẹ̀ kò sínú ìlànà ìkẹ́kọ̀ọ́ yìí jẹ́ àwẹ̀ arúgbó. Naam, tó bá dà bẹ́ẹ̀ pé ẹni tí àmúdi àbí ẹni tí ṣe ká ní pé bí àmúdi ìṣẹ́ ń ṣe ìṣẹ́ yẹn ó ti dé haut niveau, kò lè gbàwẹ̀, tí wọ́n sì jẹ́rìí sí àwọn oníṣẹ́ ìlera wọ́n wò wọ́n jẹ́rìí sí pé irúfẹ́ eléyìí tó bá gbà ọ́ ló pa rẹ̀ ni. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹni tí kànṣẹ́ ń bá jà nísìn tó ṣe ká ní pé irúfẹ́ àmódì yìí, wọ́n wò pé ibi tó ti dé tó ilá an yasha Allah, tọ́lọ́run bá fẹ́ ni, ọkàn ti so mọ́ bẹ́ẹ̀. Irúfẹ́ eléyìí gan lára àmódì yẹn ó di di pé bóyá ló sàn, bóyá ni. Tó bá ti di bẹ́ẹ̀, irúfẹ́ fa innahu yuftir, irúfẹ́ eléyẹn ló mọ̀ jẹun lọ́sàn-án àwẹ̀, kò ní gbàwẹ̀, wala yajibu alayhi al-qada, kò ní san padà. Àmọ́ alákọ̀ọ́kọ́ ó padà san, nítorí pé òun hàn kàn pé àwẹ̀ ó padà ṣe, ara tó ń ó padà yá, tára ẹ bá yá ló padà san. Àmọ́ eléyìí nísìn kò sí ìran kan, a ó gbó ara, kò sí ìran kan pé kí ni èèyàn ó tún padà di ìṣẹ́nu padà. Ẹ̀rí yuftir wa laysa alayhi al-qada wa innama talzamuhu fidya, ló mọ̀ fáwọn èèyàn ló jẹ ni, ó jẹ lóko ló mọ̀ fáwọn èèyàn. Bí an yutsima an kulli yawmin miskinan, ọjọ́ kọ̀ọ̀kan ló mọ̀ fún tálíkà kan, ló mọ̀ fún ní oúnjẹ. Li anna Allah azza wa jal ja'ala al-it'am mu'adilan lis-siyam hina kana at-takhyir baynahuma fi awwal ma furida as-siyam. Nítorí pé nígbà tí Ọlọ́run bá dẹ́dà tó pàṣẹ wà níbi àwẹ̀ gbígbà bidayatan, àwẹ̀ yìí ṣọ̀ranyàn lẹ́sẹ̀kẹsẹ̀, Ọlọ́run gbé lérí ìpele méjì ni, inú pé kò gbà á kàbí kò fún àwọn èèyàn, kò fún èèyàn ló jẹ. Ìgbà tó wọ́n fẹ́ gbàwẹ̀ nísìn, tó ṣe ká ní pé èkéní kejì ló wáyé nígbà tí Ọlọ́run bá dẹ́dà tó la àṣẹ àwẹ̀ bọ̀ wá lọ́hùn, ọ̀kan ti bọ́ fún, èkejì á padà ló fún, èkejì ní pé kí ni, fún èèyàn ló jẹ, fún èèyàn ló jẹ tó bá gbàwẹ̀. Fata'ayyana an yakuna badalan anhu inda al-udhr, nígbà tí àwa rí pé ẹ̀rí ti ń bẹ nísì pé kò lè gbà, ìgbà téèyàn bá lè gbà, ọ̀nà méjì ni Ọlọ́run ọba gbé àwẹ̀ sí nígbà tó kọ́kọ́ fi àwẹ̀ tó fi lélẹ̀. Ọ̀nà èkejì, ọ̀nà àkọ́kọ́ nígbà tó bá ṣe ká ọ̀nà bá síbẹ̀, ọ̀nà èkejì ó sílẹ̀, òun náà kí ni kéèyàn fún yàn ní oúnjẹ náà ní gbogbo báwo la ti pè gbogbo ẹni tá àyè ara ń bájà, tá àyè ara yìí àyè pé ilá an yasha Allahu ni, tọ́lọ́run bá fẹ́ ni, kò sí ohun tọ́lọ́run lè ṣe. Àmọ́ nínú ọ̀hán kan eléyìí tó àbí bẹ́ẹ̀ kọ́, àwọn gbọ́ ara ẹ̀rì ó fáwọn èkéní kejì wọn, wọn ànáwẹ̀ tán fẹ́ gbà, wọ́n sì fẹ́ mọ fún tálíkà, wọ́n fẹ́ mọ fún lóúnjẹ ni. Yaqulu al-imam al-Bukhari, àfáwà àgbà Imam Bukhari rahimahullah ta'ala, nígbà tí ń sọ̀rọ̀ ó ní wa amma sheikhul kabir idha lam yutiq as-siyama faqad at'ama. Idha lam yutiq as-siyama, ní ìgbà tí kò bá ní agbára láti gbàwẹ̀, kí ni ló ṣe? Ló fún yẹn ló jẹ ni. Nítorí pé Anas qad at'ama Anas ba'dama kabura aman aw amin an kulli yawmin miskinan. Anas gan lára ọdún kan sọ́dún méjì tí ó lò kó tó ṣaláìsí, kó tó tọ̀ ọ̀dọ̀ bẹ́ẹ̀ lọ, ó fọ́wọ́n yàn, ó fún wọn ní oúnjẹ. Wa qala Ibn Abbas radiyallahu anhuma fi shaykh al-kabir wal mar'atu al-kabira. Ibn Abbas ń sọ fún wa pé arúgbó lọ́kùnrin, arúgbó lóbìnrin, la yastati an yasuma, táwọn àbá ti ní agbára láti gbàwẹ̀ o, fayut'ima makana kulli yawmin miskinan, wọ́n mọ̀ fún tálíkà kọ̀ọ̀kan ní oúnjẹ. Bí tó ṣe yìí nìyẹn.
Lọ́jọ́ kọ̀ọ̀kan wọ́n máa fún tálíkà kọ̀ọ̀kan ní oúnjẹ. Tó bá sì tún gbà pé kí ni wọ́n pe gbogbo wọn pọ̀ lẹ́ẹ̀kan náà, ó fún wọn pọ̀, ó pè wọ́n pọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó fún wọn pọ̀, fala ba'sa fi dhalik. Fayutmil ajiz an siyam anta la yurja zawaluhu bimard kana aw kibar an kulli yawmin miskina nisfu sa'. Ìwọ̀n olópadà fẹ́ máa fún wọn ló mọ̀ fún wọn ní nisfu sa'. Nisfu sa' náà ni ẹ̀kún ọwọ́ mélòó? Ẹ̀kún ọwọ́ mẹ́rin. Tàbá ní ẹ̀kún ọwọ́ mẹ́rin, ẹjẹ́ agbọ́bẹ̀ yìí. Imam Ahmad rahimahullah ta'ala ó yẹ arákùnrin kan jọ kan mutawasit qama, ó gùn, kò gùn jù, bẹ́ẹ̀ náà kò sì kúrú jù. Ó wá pè, ó wá ní kó kí ọwọ́ ẹ̀ bọ̀, ó wá wọn ọwọ́ rẹ̀, ó wá pé ó ṣe dédé kíni, ó wá wọn ọwọ́ rẹ̀, ó wá pé ó ṣe dédé kíni, ọwọ́ ẹ̀ mẹ́rin ṣe dédé kíni, ó ṣe dédé sáà kan, ọwọ́ kan, ẹ̀kún ọwọ́ kan indó òdìrí mú dù. Ìdán arba'atu amdad, ẹ̀kún ọwọ́ mẹ́rin ó dòdò kíni, ó dòdò sáà. Ìdán gbogbo bàtà bá fẹ́ wọ́n, ẹ má jẹ́ ká gbé gbogbo èèyàn pé lágbájá tọwọ́ ẹ̀kún ọwọ́ ẹ̀kan ó ti tó kíni, ó tó múdù ara. Imam Ahmad lásìkò náà ó wo arákùnrin kan tó ṣe ká ní pé kíni mutawasit qama, ó wà níwọ̀ntúnwọ̀nsì níbi kíni, níbi kò ga jù kò sì kúrú jù. Tàbá mọ̀rọ̀ pé kíni àbá lè mú jálẹ̀ bí tó ṣe wà náà ni àwọn àáfà wọ́n gbé sí kíni 2,5 kilo environ, 2,5 kilo environ, nítorí ẹ mọ̀ inú tíra mi tó lè yàtọ̀ náà wọ́n sọ environ. Ẹ̀rí wọ́n ní ibi tí ohun tó máa fún yàn nísìn ló máa fún yàn nísù sáà, ìdajì rẹ̀ ló máa jẹ́ 1,25 kilo. Tó bá ṣe ká ní pé nínú àwọn oúnjẹ tó ṣe ká ní pé à ń jẹ nínú ìlú náà, gẹ́gẹ́ bí kí ni ìrẹsì, ẹ̀wà, tó tá bá gbé ìgbàdo àbí bẹ́ẹ̀ kọ́ bàbá ni lórí ìrànràn àwọn oúnjẹ tí à ń jẹ nínú ìlú náà, ẹ̀yìn ká máa gbé fún tọ́lọ́run bá tún ní pé tí a bá tún gbówó sílẹ̀ tó fi rí wọn ṣe fahadà afdal, tí ò sí tàbí ṣùgbọ́n oore tó ń bẹ ẹnu ẹ̀ fún wa. Inú èyí tó mọ̀ jẹ́ ẹlẹ́kejì nínú àwọn tó ṣe kánú pé a yànda fún kí wọ́n túnu lásìkò tá à ń gbàwẹ̀, èyí báyìí a fi síwájú kí Ọlọ́run bá dẹ́dà kí ó jọ kí ó ṣe ìjọsìn wa yìí kó ṣe ní àtọ̀yọ́gbà fẹ́mi àti ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́run bá dẹ́dà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa kafa, wassalatu wassalamu ala khayr man bu'itha nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Akpẹ́ fún Ọlọ́run, ọba alágbára lé gbogbo ohun tó dá, ọba tó ṣe ká ní pé agbára ò níwọ̀n, ọba tó ṣe ká ní pé agbára ò nẹ́là, ọba tó ṣe ká ní pé gbogbo àwọn tí wọ́n ń jẹ́ alágbára tá ń pè lálágbára lórílẹ̀, abẹ́ agbára Ọlọ́run ọba ni wọ́n ti gbé ń ṣe ẹ̀mí. Lẹ́yìn tí a ṣọpẹ́ fún Ọlọ́run ọba subhanahu, a ṣe ìkẹ́gẹ́ tó péye fún aṣíwájú ẹ̀dá, ìkẹ́gẹ́ lérí àwọn sọ̀hábà rẹ̀, ìkẹ́gẹ́ lérí àwọn tábìínà, ìkẹ́gẹ́ lérí tiwa náà Ọlọ́run. Má jẹ́ kí ìkẹ́gẹ́ rẹ̀ má jẹ́ ó fòwádà ọlá ìpín méjì Ọlọ́run, ọlá jẹ́ kan ṣọ Ọlọ́run.
Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí àlàyé tí a ń bá bọ̀ níbi àwọn ẹni tí a yọ̀ǹda fún pẹ̀lú ẹ̀rí tí ń bẹ pẹ̀lú wọn pé Ramadana kì í ṣe ọ̀ranyàn lé wọn lérí ní àkókò náà, sábà wọn tí ń bẹ pẹ̀lú wọn. Àwọn kan ń bẹ tó ṣe ká ní pé tòlàsíyà ọ̀ranyàn ni, àwọn ó tó tí wọ́n gbà, aṣàlàyé. Àwọn kan sì ń bẹ gẹ́gẹ́ bí ẹni tí àmódi ń ṣe, alámòdì kan ń bẹ tó ṣe ká ní pé ọ̀ranyàn ló tó ẹgbà ló gbàwẹ̀ lẹ́yìn ìgbà tó bá kó ní Ramadana. Àwọn kan sì ń bẹ tó ṣe ká ní pé wọ́n à ní gbà, wọ́n padà mọ̀ fún yàn ní oúnjẹ ẹni èyí tó dí kò ní gbà, oúnjẹ ló mọ̀ fún yàn nínú Ramadana gangan ló gbọ́dọ̀ mọ̀ fún yàn ló jẹ, kì í ṣe tó bá ti yá tán. Elékejì tí a padà mẹ́nulé òun náà ni asafar, ìrìn àjò. Tí a bá rìnrìn àjò lásìkò Ramadana, yubahu al-musafir al-fitru fi Ramadan. Ayọ̀dá àgbáláyè èyí ni ìtú ẹnu fún tani, fẹ́ni tí rìnrìn àjò lásìkò àsìkò Ramadan. Wa yajibu alayhi al-qada, àmọ́ ọ̀ranyàn ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ tún san, ó gbọ́dọ̀ san nígbà tó bá ṣe kíni, ó bá kó nu Ramadan. A lè máa wò nísìn pé ìrìn àjò báwo ni, ṣé ìrìn àjò pléènì ni, ìrìn àjò ilẹ̀ ni, ìrìn àjò èyí omi ni, èyí yòówù tó bá ti jẹ́ nínú ìrìn àjò. Asafar asafar, àwọn alámọ̀ fọpọlọ gbé ẹni tí ìrìn àjò òkè ṣé lè yẹn ó ní màṣákọ̀ ni, kì í ṣe nítorí màṣákọ̀, kì í ṣe torí ìnira. Ìnira ń bẹ nínú ìrìn àjò lóòótọ́, inú ìnira ń bẹ nínú ìrìn àjò, nítorí pé ihun tí ń jẹ́ ìnira, ààyè ihun tó kún fún ihun tí ń jẹ́ ìrìn àjò, ààyè ihun tó kún fún ìnira ni. Kì í wá ṣe ká ní pé sábà ìnira yẹn pàápàá yẹn gan la fi gbé ìrìn àjò kó, a fi gbé àwẹ̀ kó fún. Tó bá ṣe ká ní pé sábà ìnira ni, àwọn tí ń gbá bàlọ́ àwọn rí ìnira, á gbé àwẹ̀ kó fáwọn náà, àgbáwẹ̀ kó fáwọn náà. Wala illa fil fitr laysa lil mashaqqa wa innama lisafar. Nítorí sáfàrù àkókò kan tó ṣe ká ní pé ìwọ̀n tí ń jẹ́ ìrìn àjò, àkókò kan tó ṣe ká ní pé ọ̀pọ̀ ọgbà èèyàn máa ń rí ìnira nú rẹ̀, èèyàn bá sọ bẹ́ẹ̀. Àmọ́ sáfàr, ìdí tí a fi gbé àwẹ̀ kò fún sáfàr ni, kì í ṣe sábà bí ìnira pàápàá. Ẹni tí ń lagi àgbé àwẹ̀ kò fún nìyẹn, tó bá ṣe ká ní pé sábà bí ìnira ni, kì í sábà bí ìnira. Tí èèyàn bá fẹ́ rìnrìn àjò, tó bá fẹ́ rìnrìn àjò tí ń gọkọ̀ plane tí ń lọ, ìdájọ́ kan náà ni. Ó gbọ́kọ̀ ojú omi, ìdájọ́ kan náà ni. Ó gbọ́kọ̀ ọlẹ̀, ìdájọ́ kan náà ni. Asafar safar, ìrìn àjò náà ni ìrìn àjò mọ̀ jẹ́. Tó bá ṣe ká nípa bá ti pè ní ìrìn àjò nínú orúfù wa, nínú àṣà wa, nínú ìṣe wa, a pè ní ìrìn àjò, ìrìn àjò náà ni ní ṣẹ̀ríà pè. Wa yajibu alayhi al-qada, gbogbo ẹni tó rìnrìn àjò tó gbé àwẹ̀ ẹlẹ̀, ọ̀ranyàn ní kíni, kó san àwẹ̀ tó dí. Liqawlihi ta'ala faman kana minkum maridan aw ala safarin fa iddatun min ayyamin ukhar. Àyà tí a mú wá ti tẹ́lẹ̀ náà ni gbogbo ẹni tó ṣe ká ní pé ń bá ń bẹ nínú àyè ara àbí bẹ́ẹ̀ kọ́ ń bẹ nínú ìrìn àjò, fa iddatun min ayyamin, fa iddatun min ayyamin ukhar, kó san àwẹ̀ ìyẹn lẹ́yìn Ramadana. Faman shahida minkum shahra falyasumhu. Ọlọ́run tó ní faman shahida minkum shahra falyasumhu, ẹni tọ́lọ́run bá ní pé kí ó rí oṣù lé, wọ́n fún un ní ìró pé oṣù lé, ó rí ni, wọ́n fún un ní ìró ni, falyasumhu, ó yẹ kó gbàwẹ̀ o. Wa man kana maridan aw ala safarin fa iddatun min ayyamin ukhar.
Ẹ tí bá ń bẹ nínú àyè ara àbí ń bẹ nínú ìrìn àjò, wọ́n ní kí ni fa iddatun min ayyamin ukhar, èyí tí ó jẹ gbèsè rẹ̀ ní àkókò àwẹ̀ yẹn ó yẹ kó tún san lásìkò tí a bá ṣe kí ni, tí a bá ti kó ní Ramadana. Wa liqawlihi sallallahu alayhi wa sallam, ànábì tún sọ fún wa nínú hadithi ẹ̀, inú àwọn ẹ̀rí tí ìfi hìn rẹ̀ fún wa pé ẹni tí rìnrìn àjò ó lè gbé àwẹ̀ lẹ̀. Liman sa'alahu an siyam fi safar, ìgbà tí wọ́n bí nípa àwẹ̀ nínú ìrìn àjò, wọ́n bí ànábì nípa àwẹ̀ ẹni tó gbà nínú ìrìn àjò, ànábì ní in shi'ta fasum. Wọ́n bí nípa àwẹ̀ nínú ìrìn àjò pé ìjẹ́ ó lè rọrùn, ìjẹ́ a lè gbà. Ànábì in shi'ta fasum, tó bá fẹ́ gbà, wa in shi'ta fa aftir, tó bá fẹ́ túnu má gbàwẹ̀. Ibẹ̀ nísìn ànábì fi ìgbàwẹ̀ àti àìmọ́gbàwẹ̀ ó fi ilẹ̀ lérí ọwọ́ ẹni tí ń rìnrìn àjò, tó bá wù kó gbà, tó bá wù kó ṣe kí ni, kó má gbà. Wa kharaja ila Makkata sa'iman fi Ramadan, ànábì ó jáde lu Makka ọjọ́ kan lẹ́yìn tó gbàwẹ̀ ìbẹ̀nú Ramadan. Falamma balagal Kadid, nígbà tó dé àgbègbè kan tá à ń pè ní Kadid, aftar, ànábì ṣe kí ni, ó tónu. Fa aftar an-nas, àwọn èèyàn náà sì tónu. Ànábì ń bẹ̀rí àjò ló tónu, àwọn èèyàn sì tónu. Ìdán àwọn ẹ̀rí yìí ń fi hàn ilẹ̀ fún wa pé gbogbo ẹni tí ń rìnrìn àjò ó nẹ́tọ̀ fún láti tónu. Wa yubahu al-fitr fi safar tawil alladhi yubahu fihi qasru as-salah. Àmọ́ kìí ṣe gbogbo ìrìn àjò, ìrìn àjò tó ṣe kánú pé kí ni ó nẹ́tọ̀ fún yẹn pé èèyàn lè gé irun kúrú. Àwọn àáfà wọ́n gbìyànjú, wọ́n gbélé yí pé láàrin ohun tí ń jẹ́ bíi environ 80 kilomètres lọ́dọ̀ àwọn àáfà, ìwọ̀n táwọn jùmùhó táwọn ọ̀pọ̀ náà àáfà lọ ni. Lákìn àmọ́ èyí tó fẹsẹ̀ múlẹ̀, ẹ bá wọn qawlu Ibn Taymiyyah. Ibn Taymiyyah ní gbogbo ohun tí ẹ bá ti pè nínú oró fún yín, nínú ìṣe yín, nínú àṣà yín pé ìrìn àjò òun náà ní ìrìn àjò. Wa ilayhi dhahaba Ibn Hazm fi kitabi al-Muhalla, inú tírà tá ń pè ní al-Muhalla, Ibn Hazm òun náà lòun náà lọ. Ẹ wá jẹ́ àgbọ̀ ibi tá a lè pè ìrìn àjò lọ́dọ̀ wa, ẹ má jẹ́ àsọ dé ìrìn àjò, ẹ jẹ́ àgbàgbọ́ yìí bẹ̀ dáadáa o. Ẹni tó sì ìrìn àjò tó wà ní ìlú kan tó ti gba ìkọ́mà, tó gba adèsèjù, ó bá gba adèsèjù, ó ti pinnu pé ó ti kó nínú ẹni tó ṣe ká pé ìrìn àjò, ó ti di ọmọ ìlú, ó gbọ́dọ̀ gbàwẹ̀ o. Ẹ dákun, ẹ jẹ́ á gbàgbọ́ ṣẹ̀ríà o, nítorí pé àwọn kan méjì ó mọ balẹ̀ ayé jẹ́ níbi ẹ̀sìn yàn, ló máa da àlámọ̀rí ẹ̀sìn yàn wò. Wa huwa la yadri, tí ó sì ní mà, la'alla idha dakhala fil qabr, bí yàtọ̀ bá wọnú sàárè. Wallah al-awwal al-jahlu, àyímáká. Gbogbo ohun tí èèyàn bá fẹ́ ṣe, èèyàn máa ń béèrè ni. Nígbà tó lóyún bá ní pé ó bá fi tì sí pé ìmọ̀ ni máa fi ṣe bẹ́ẹ̀, èèyàn ó padà jìyà lọ́dọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Àwọn àyìmọ̀ kan wà kì í lọ. Àyìmọ̀ kan nígbà tó ṣe ká ní pé àwọn tó lè bí ní kinú ọ̀wọ́n ń bẹ ní àgbègbè náà òbí wọn. Hadha tafritu mink, àìṣe ètò ọ̀dọ́ ẹ lóko tó aqaba ala dhalik, Ọlọ́run jẹ́ ìyà lérí ẹ̀ tí ò sí tàbí ṣùgbọ́n èèyàn yìí tù wò. Gbogbo ohun tí èèyàn bá ti ṣe tó ṣe ká ní pé ó pọ́síbù pé kó béèrè lọ́dọ̀ àwọn olùmọ̀ tí wọ́n ń bẹ ní àyíká rẹ̀, tí ò bá béèrè, ó wá ṣe lérí àyìmọ̀, wọ́n ń fi àyìmọ̀ fi ṣe kí ni, fi ṣẹ̀rí, ló jìyà wájú Ọlọ́run. Àyìmọ̀ kan ìmọ̀ ń da àlámọ̀rí ẹ̀sìn yẹn wò ni. Wa isa'atul fahmi, àṣìgbọ́yé níbi ẹ̀sìn. Olùmí orí ìrìn àjò ló jókòó olùfọ́dún kan ló tún máa pè rẹ̀ ní pé kí ni onírìn àjò lòun, tó sì gba kí ni, tó sì gbá pé ó fẹ́ jókòó jókòó ní ìkọ́mọ, ti gba ìkọ́mọ, bá ṣe ká ní wọ́n gba ìkọ́mọ lu yẹn ni wọ́n fún ẹ̀kọ́ ọmọ.
Ìlú náà tẹ̀yí gba ìkọ́mà, gbogbo ìlú náà gba ìkọ́mà. Ẹni tí ń gbé bẹ̀ tó gba ìkọ́mà kò wà léyìí ìlànà tó dáa ni, kò wà léyìí ìlànà tó bá wà léyìí ìlànà tó dáa, àtànà ọba tí wọ́n bá dé ìlú kan, ó gbọ́dọ̀ lọ gba ìkọ́mà tó fi jókòó lù. Èèyàn fẹ́ ṣọdún kan lù, ó tún pè rẹ̀ lórí báwo láti pò onírìn àjò kò gbàwẹ̀ ń gé òun kú àbámà lálẹ́kì àmọ́ ọlọ́mọdé àmọ́. Ìdán wasafa al-mubih al-fitr fi Ramadan huwa safa al-mubah. Ó sì gbọ́dọ̀ jẹ́ ìrìn àjò tó ṣe ká ní pé àyànda fún ẹni tí ń ṣe kó má gbàwẹ̀ lásìkò Ramadana, òun náà ni sáfà ẹ̀yà ni el-mubah, èyí tó ṣe ká ní pé kí ni ó wà pẹ̀mí ta authorize ẹ̀ gẹ́gẹ́ tó ṣe ká ní pé kí ni ó fẹ́ lọ ṣòwò, ó fẹ́ lọ rajà, àbó fẹ́ lọ tajà, àbí bẹ́ẹ̀ kọ́ ó jẹ́ sáfà tọ́à, ó fẹ́ lọ bí àwọn òbí ẹ̀ wò, ó fẹ́ wọn ṣe bẹ́ẹ̀. Àbó bá ṣe ká ní pé ó fẹ́ lọ pàdé pọ̀ lóníṣìnà rẹ̀ níbì kan ni, àbó fẹ́ lọ ta ọjà kọjá, ọjà òkùnkùn tó fẹ́ lọ ta, ìwọ fẹ́ eléyẹn àgbà láyè kó ṣe kí ni ló gbàwẹ̀ fọ̀ọ́sí ni. Bẹ́ẹ̀ làwọn afáàdúró lórí ẹ̀. Ìdán àìbẹ́ẹ̀kọ́ a ò sì gbọ́dọ̀ ṣe sáfàr, a ò gbọ́dọ̀ rìnrìn àjò ìrọ́dù bíi tahayul alal-fitr, lẹ́nu tó fẹ́ fi ṣe ète, ó fẹ́ lu ète látàtà yìí pé kí ni òun ò fẹ́ gbàwẹ̀. Nítorí pé gbogbo ìgbà tí a bá ti rí pé èèyàn lu ète níbi òfin Ọlọ́run ọba, á ṣe kí ni, á dàwó mọ́ lọ́wọ́, á ní ṣe ihun tó kọ̀ tó fẹ́ ṣe ó padà ṣe. Naam. Àmọ́ káwá gbọ́ onírìn àjò kan tó bá gbàwẹ̀ ìjáwẹ̀ wọlé, wà in sama al-musafir sahha sawmahu wa ajza'ahu. Tó bá gbàwẹ̀ kọ́ àwẹ̀ wọlé o lọ́dọ̀ jùmùhù. Bẹ́ẹ̀ náà sì ni yàtọ̀ sí ọ̀dọ̀ Ibn Hazm, ń bẹ lọ́dọ̀ wọn àfáà mi, wọ́n ní tó bá gbàwẹ̀ àwẹ̀ wọlé, nítorí pé ohun tí Ọlọ́run bá pa láṣẹ bẹ́ẹ̀ Ọlọ́run fowó sọ̀rọ̀ ní kò gbọ́dọ̀ fílẹ̀. Hadha qawlun, ọ̀rọ̀ kan tó ṣe ká ní pé ó le, ó sì ṣe ká ní pé ó ní ibi tó kù sí díẹ̀. Wàyílá tíyàn bá gbàwẹ̀ kò sí ohun tó burú, àmọ́ kò gbọdọ̀ wá gbàwẹ̀ pẹ̀lú ní pé kó máa rí ìnira, kó máa wó lulẹ̀, kó máa dákú, kó máa ní ká máa bá àwọn wọ aago mélòó ló lù, àbí ká sóúnjẹ náà sí tòsí fóun. Kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Hadith tí a fi ṣẹ̀yí lérí èyí pé èèyàn lè gbàwẹ̀ tó bá wù, hadith Anas radiyallahu anhu, kí Ọlọ́run ọba kó máa bẹ fún, ó ní kunna nusafi máa nàbí sallallahu alayhi wa sallam, ó náà wọ́n bẹ táwọn yìí àjò pẹ̀lú ànábì sallallahu alayhi wa sallam, falam ya'ib as-sa'im ala al-muftir. Ó ní ẹni tó gbàwẹ̀ kò bú ẹni ò gbàwẹ̀ wò, wala al-muftir ala as-sa'im, ẹni tí ó sì gbàwẹ̀ kò bẹ́ni tó gbàwẹ̀ wò. Àwọn ń bẹ lé ìlànà tàwọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Walakin bishata alla yashqa alayhi as-sawm fi sáfà, àmọ́ pẹ̀lú májẹ̀mú pé kí ni kò gbọ́dọ̀ mọ́ kó ìnira bá ìrìn àjò, yóò gbọ́dọ̀ mọ́ jẹ́ pé ló mọ rí ìnira látàrí ìrìn àjò, ló máa mú mára gẹ́gẹ́ bí ẹ ṣàlàyé. Fa in shaqqa alayhi aw adarra bi fal-fitru fi haqqihi afdal. Tó bá ṣe ká ní pé bá ń kó ìnira bá, àìmágbà ló ṣe kí ni ló dábẹ̀ o, òun ló dá fún akhdan bi rukhsa, ẹ̀bùn tí Ọlọ́run bá fún ó yẹ kó gbà kó mọ́ lò. Lè anna nabiyya sallallahu alayhi wa sallam, anabi sallallahu alayhi wa sallam rí arákùnrin kan rajulan sa'iman tó gbàwẹ̀, wa qad zullila alayhi fi shiddatil har, wọ́n wá dàbò, wọ́n dàbò sábà ìgbóná tó wà pẹ̀lú rẹ̀, ẹ̀rí wọ́n dàbò, Watajamma an-nasu hawlahu, àwọn èèyàn ṣe kí ni wọ́n kọ́ kíká rẹ̀. Ànábì wa ní laysa minal birri as-siyam fi safar. Ànábì ní kò sínú dáadáa àwẹ̀ lẹ́nu tó ṣe ká pé ìrìn àjò pẹ̀lú ètà yìí, pẹ̀lú ètà ìnira yìí báyìí, èyí báyìí kìí ṣẹ̀sìn, kìí ṣẹ̀sìn rárá. Nínú àtiwákò nínú abala el-musafir, ẹni tí ń rìn àjò, inú abala tí a fẹ́ wọ̀ nísìn, athalis al-haid wan nifas, àwọn tó ṣe ká ní pé ó lè jẹ́ ẹ̀rí tí yóò fi fi àwẹ̀ lẹ̀ lásìkò tí wọ́n ń gbà. Ẹ̀rí yìí òun náà ní kí ni al-haid wan nifas, ẹni tí ń bẹ tó rí kan oṣù ẹ̀ àbí ẹni tí ó bímọ tó wà ní ẹ̀jẹ̀ bímọ. Falmar'atu allati ataha al-haid aw an-nifasu tuftir fi Ramadan wujuban. Tí yẹn bá rí kan oṣù, kódà tó bá ṣe ká ní pé ó bá kù minute kan tí òun ó fi wọ̀, ẹ̀tọ́ ni kó ṣìhun, kò sì ní àwẹ̀ ẹjọ́ yẹn, kò ní. Bẹ́ẹ̀ náà lẹ́ni tó bímọ kò ní. Ọ̀ràn yẹn Ọlọ́run ọba ni. Wujuban, ó gbọ́dọ̀ gé kó ṣìhun. Wa yahrumu alayha as-sawm, àwa ṣe ní èèwọ̀ kó gbàwẹ̀. Walau samat lam yasihha minha, tó bá gbàwẹ̀ kò ní àlàáfíà, àwọn èèyàn ní àlàáfíà. Li hadith Abi Sa'id al-Khudri, ìtọ́ka wa pẹ̀lú hadith Sa'id al-Khudri anna nabiyya sallallahu alayhi wa sallam qala alaysa idha hadat lam tusalli wa lam tasum. Ànábì ní ìjà ohun tó jẹ́ ìjẹ́ tán bá tí wọ́n bá ń ṣe háídọ̀ àti háídọ̀ wọn, wọ́n àyí ṣe kí ni, wọ́n àyí gbàwẹ̀, wọ́n sì kírun, àbí bẹ́ẹ̀ kọ́? Èyí gan la fadhalika min nuqsan diniha. Wọ́n ní yí báyìí inú àbùjẹkù ẹ̀sìn ló wà, tó túmọ̀ sí pé ẹ̀sìn obìnrin kò fi bẹ́ẹ̀ náà pé. Wa yajibu alayhim al-qada, àmọ́ ààwẹ̀ ni wọ́n padà san padà. Li qawli Aisha radiyallahu anha, Aisha sọ fún wa pé kana yusibuna dhalik, àwọn máa ń rí ìkan àládà tàwọn táwọn bá ń bẹnu àwẹ̀. Fanoma bi qada'i as-sawm, à ń pa àwọn láṣẹ káwọn ṣe kíni, káwọn tún àwẹ̀ san. Táwọn bá kó inú àwẹ̀, àwọn ó tún àwẹ̀ tàwọn san. Wala nu'mar bi qada'i as-salah, àmọ́ wọn nípa àwọn láṣẹ pé kíni, káwọn tún àwẹ̀ ìwọ̀n táwọn dí, ìwọ̀n táwọn ò san yẹn, wọ́n yí pa àwọn láṣẹ káwọn tún san. Ìwọ̀n yẹn lọ ni, àmọ́ àwẹ̀ wọ́n padà tún san. Inú àwọn èyí tó máa jẹ́ ẹlẹ́kẹ̀rin, elhamlu wa rada, ẹni tí ń bẹ lábara méjì àti ẹni tí ń fọmọ lọ́yàn. Falmar'atu idha kanat hamila aw murdi'a wa khafat ala nafsiha aw waladaha bisababi sawm jaza laha al-fitr. Tá bá yí obìnrin tó ṣe ká ní pé ń bẹ lábara méjì àbí ń fún ọmọ ní ọyàn, tó wá páyà pé kí ìṣòtá kó má kàn òun nígbà tóun bá ṣe kí ni, òun bá fún ọmọ ní ọyàn, àbí tóun bá ń gbàwẹ̀, tóun fọmọ lọ́yàn lọ́wọ́ tóun sì ń gbàwẹ̀, àbí tóun bẹ lábàá méjì tóun sì ń gbàwẹ̀, òun lè rí ìnira yálà lórí tòun ló àbí lérí ọmọ tòun. Ìsìlámù ọ̀dà fún pé kí ni àkókò yẹn ó lè jọ ọ̀rẹ́lẹ̀. Lima rawahu Anas, sábà wọn tí Anas gbà wá, qala Rasulullah sallallahu alayhi wa sallam, anábì sọ fún wa pé, ó lè anábì sọ fún wa pé inna Allah wada'a anil musafir shatra as-salah was-sawm wa anil hubla wal murdi as-sawm. Ó ní anábì, ó ní Ọlọ́run bá dẹ́dà, ó yọ̀ǹda, ó filẹ̀ fún gbogbo ẹni tó ṣe ká ní pé ìrìn àjò, Ọlọ́run yọ̀ǹda fún wọn pé ó yọ̀ǹda ìdá méjì ìrun fún wọn, ó gbé ìdá méjì ìrun kò fún wọn. Ìdá tó máa ń kí ìrun mẹ́rin, ó di kíni, ó di méjì, Ọlọ́run gbé méjì, ó gbé kò fún wọn.
Bẹ́ẹ̀ lọ́wọ́ sì gbé kí ni, ó gbé ìrun tí ń jẹ́ àwẹ̀, ó gbé kò fún ẹni tí ìrìn àjò. Wa anil hubla, bákan náà ẹni tí ń bẹ ní abara méjì, Ọlọ́run gbé àwẹ̀ kò fún. Wal murdi as-sawm, ẹni tí ń fún ọyàn, tí ń fúnni ní ọyàn, tí ń fọmọ lọ́yàn, Ọlọ́run gbé àwẹ̀ kò fún. Wa taqdil hamil wal murdi makana al-ayyami allati aftarataha. Àmọ́ àwọn méjèèjì, ẹni tí ń fọmọ lọ́yàn, bẹ́ẹ̀ náà sì ni ẹni tí ó wà ní abara méjì, wọ́n padà san lódì àwọn ọjọ́ tí wọ́n filẹ̀ tí wọ́n fi gbàwẹ̀ yìí. Wa dhalika in khafata ala nafsihima, tá bá ń páyà pé ìnira yìí ó padà kàn wọ́n nígbà táwọn bá ṣe kí táwọn bá gbàwẹ̀, èyí ni àwọn wọ́n san, wọ́n san, wọ́n san nìkan ni. Wa in khafat alhamil ma'a dhalik ala janiniha, ó bá ṣe ká ní pé ẹni tí ń bẹ lára abara méjì ń páyà ìnira tó fẹ́ kan ọmọ tòun, kò páyà tiẹ̀, kì í ṣe tiẹ̀, ó yí pé àlàáfíà ń bẹ pọ̀ lóhun tóun bá ṣe kíni, tóun bá gbàwẹ̀ kò sí kankan lórí lọ́hùn tòun, àmọ́ tóun bá gbàwẹ̀ yìí ló kó ṣùtá, ló kó nira bá ọmọ tí ń bẹ́kùn tòun. Awil murdi ala radi'iha, àìbẹ́ẹ̀kọ́ ẹni tí ń fún ọmọ lọ́yàn gan lára òun náà yí pé nígbà tóun bá fún ọmọ lọ́yàn, òun ò bá fún ọmọ lọ́yàn ló kó ìnira bá ọmọ yìí, àmọ́ òun tóun kò sí kan, kò ní ohun tó ṣe fóun, kí ni wọ́n ní ó ṣe? At'amat ma al-qada an kulli yawmin miskinan, ló gbàwẹ̀, ló san àwẹ̀ yẹn, ló tún fún miskin, ló tún mọ̀ fún tálíkà kan, ló mọ̀ fún ní oúnjẹ, ló mọ̀ fún tálíkà kan ló jẹ lásìkò àwẹ̀. Tó bá tún kó inú àwẹ̀ ló ṣe kí ni, ló tún gbàwẹ̀. Lè kọ́ Ibn Abbas radiyallahu anhuma, nítorí Ibn Abbas ó ṣe fatwa lérí rẹ̀, ó dáhùn béèrè, ó sọ̀rọ̀ lérí rẹ̀, ó ní wal-murdi wal-hubla idha khafata ala awladihima aftarata, tá bá páyà pé ìnira ó padà kàn wọ́n mọ́ táwọn, ó ní ẹ̀tọ́ ká ṣe kí ni, kí wọ́n tónu, kí wọ́n má gbàwẹ̀. Wa at'amata, wọ́n sì fáwọn èèyàn ló jẹ. Tá bá fáwọn èèyàn ló jẹ kọ́, wọ́n ṣe kí ni, wọ́n padà tó san àwẹ̀ náà. Èyí náà ló ṣe ká ní pé ọ̀rọ̀ pọ̀ tẹ́mọ̀ gbọ́ lẹ́nu àwọn àfà, lakin ara hadha qawlan rajiha, ay araha qawlan rajiha. Èyí náà láyé pé èyí tó fi ṣe kí ni, tí ó fi tẹ̀ wọ́n nínú ọ̀rọ̀ àwọn àfà, nítorí ọ̀rọ̀ pọ̀ léyìí rẹ̀. Wallahu ta'ala a'lam. Kí Ọlọ́run bá dẹ̀dà kí ó jọ kó ṣe ìjọsìn wa, kó ṣe ní àtẹ́wọ́gbà fẹ́mi àti yín. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá ìjẹ́ kan ṣo Ọlọ́run bá dẹ̀dà. Ibi tí a dúró yìí náà ó ní ó námì, kọlọ́run bá dẹ̀dà kí ó jọ kó ṣe ní àtẹ́wọ́gbà fẹ́mi àti yín. Àwa tọrọ fáwọn ajíwa Abdulrazak àti ajíwa Musa, Ọlọ́run bá dẹ̀dà kí ó jọ kó mọ bẹ pọ̀lú yín tí ń bẹ pọ̀lú yín ti tẹ́lẹ̀, Ọlọ́run máa ṣàtú bẹ pọ̀lú yín ju bí tẹ́yìn gan ṣe ìran kan lọ. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá ìjẹ́ kan ṣo Ọlọ́run bá dẹ̀dà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان رمضان، شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam ṣe sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ẹ múra sílẹ̀ fún oṣù yìí, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ká tẹ́wọ́ gba àwẹ̀ Ramadan yìí bó ti ń wọlé bọ̀, oṣù tó ju gbogbo oṣù lọ. Má ṣàlàyé gbàwẹ̀ tó ń bọ̀ lójú ọ̀nà yìí. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà, ká lè jọ soríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان رمضان، أهلا وسهلا يا